Ọkùnrin gba flower lọ́wọ́ mi, ó dẹ̀ ń propose obìnrin níwájú mi.
Ó dẹ̀ padà gbọ́nà tọ́nà sí ọwọ́ aṣẹ́wó onínàbò nínú ìkùnrin. Ṣèbákùnrin tó dárúkọ ẹ̀ lágbọ́n yẹn, ta ló mọ iye ọkùnrin tó ń bá sùn lójúmọ́ bá sùn?
Èmi ò bá ní pé kò fi agent ẹ̀ sílẹ̀, kò jẹ́ kó bá ìwé yàn gidi because iṣẹ́ ẹ̀ ni.
The only challenge kan ni wípé ẹlẹ́mìí àti ọmọ máa pín living room àti kitchen.
Number one, inú ilé gbọ́dọ̀ máa wà ní mímọ́ tóní tóní.
Nice to meet you too.
Ẹ jẹ́ á lọ. Then number two, you're not allowed to bring more than one friend into this house.
Ohun tí o bá ti kàn mí gbọ̀ngàn mi fẹ́ kó bá mi sọ̀rọ̀.
My boyfriend is the popular Ifeoluwa Kala, the one and only heir to Green Hotels and Lounge.
Guys, I need your help.
Tomiwa Peters, ta ló send the package?
You know I love you. Bóyá sọ̀rọ̀ tó ń sọ ìgbẹ́jọ́ òwe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi ni mo ní ilé yìí, àbá tó bá wù mí ni mo lè dá. And gbogbo ẹjọ́ tó ń ro yẹn kò sí tó kàn mí bẹ́ẹ̀. Mo ti sọ tí mo máa sọ. Ṣó yẹ ìzídà kó pa orin yẹn àbí kó reduce ẹ̀?
Ẹ ó mi. Èmi mà ní. Ah, mi ò lè bá.
I have always known pé àná kì í ṣe ọmọ gidi.
Ah! Ẹ̀sìn dé.
If you are thinking of you fẹ́ cheat on your boyfriend, wọ́n á fi òpin mi ló máa lò. Because I am too responsible to be available for such.
O dá tó boyfriend. Secondly, o ò lówó tó. Number three, o ò mọ̀yàn tó. Ẹ wá máa lọ. Wọ́n dúró dè yín ibi tẹ́ ń lọ.
Bọ̀bọ̀ yẹn fine.
Ọmọ mi kú, ó sàn ju ọmọ mi nù lọ.
Ní two time ló kù báyìí, táyé mi máa fi bàjẹ́.